Ò ní kú síbi tí gbogbo táṣù ẹ wà. Gbogbo yín mò ń bọ̀ o. Alhaji Muyideen Bello, Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín o. Ọmọ yín bọ̀tà ń defend yín àbí? Èmi ò lọ́mọ bá sọ̀rọ̀ o. Ṣẹ́ni gbọ́? Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín. Màá jẹ́ gbogbo èèyàn mọ̀ pé wáàsí tẹ́lẹ̀ ń ṣe yẹn, ṣọ́lọ́hún fọwọ́ sí, àbánọ́bí fọwọ́ sí? Ṣé bá ọmọ yín kò lẹ́kọ̀ọ́ ni? Ọmọ yín ò lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ̀kọ́ ó wá bọ́ta, ó wá fẹ́ máa defend yín. Ẹ̀ máa jẹ́ ká mọ̀ pé ní yẹpẹrẹ ní. Bàbá Muyideen Bello, bàbá Muyideen Àjàní Bello, máa jẹ́ ká mọ̀ pé ẹni yẹpẹrẹ ní níwájú Ọlọ́run. Máa proof ẹ̀ fún yẹn rí. Ṣe bá máa dákẹ́ fún yín ni? Chief Sunday Igboho dì mí mú lọ́wọ́ fún yín o. Kò sẹ́ni tó dì mí mú lọ́wọ́ fún yín, bàbá Muyideen Bello o. Èmi kàn máa ń wo pé ẹ ti ṣiṣẹ́ sẹ́yìn ni, òṣìlẹ̀ wá ń ṣe ń sìn. Máa jẹ́ kẹ́ ẹ rí i pé orí yín ó pè é. Ọmọ yín bẹ́ bọ́ta, ń lọ ṣe fídíò. Ta ló yẹ kó sọ fún pé, ah, ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, ó pè mí síbi òdodo ni, ó pè mí sí ọdún ọ̀nà ni, mo ti sọnù, mo ti ń ṣòṣì. Ó yẹ kẹ́ rí bẹ́ẹ̀. Ẹ wá rí bẹ́ẹ̀. Ọmọ yín wá bẹ́ bọ́ta lọ ṣe fídíò. Ṣèbí ọmọ yín tó ya fọ́tò wa ń jọ yẹn, njọ́ ta wá kí yín, ta wá bá yín tẹ wà lórí orí, tẹ wà lórí ẹní, ta wá bẹ̀rẹ̀ tì yín. Ọmọ yẹn ló ya fọ́tò wa lọ́jọ́ kìíní àná tó lọ post ẹ̀ pé akúnlẹ̀ fún yín. Àbí àwọn ọmọ wèrè tẹ́ ẹ̀ ní jèrè mí ní bọ́ ọmọ sọ̀rọ̀ mi ń bọ̀ abẹ́yìn gangan gangan, máa jẹ́ kó mọ̀. Muyideen Àjàní Bello, mò ń bọ̀ abẹ́ sọtúbọ̀. Muyideen Àjàní Bello, mò ń bọ̀ abá ẹ̀, wàá ètí ara ẹ̀. Wàláì, mo promise ẹ̀, bá ńlá kú ẹ tó lè dá mi dúró sí, wàá ètí ara ẹ̀. Sọtúbọ̀ mi ní bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ sọ pé tí ní Parkinson ò ń gbọ́, máa kó bu ẹ wà, máa wò ó, máa vibrate ni, wàá ríra ẹ̀. Sọtúbọ̀ ìwà Muyideen Àjàní Bello yẹn, ó rán ọmọ ẹ jáde kó wá bú èmi. Ó sọ fún pé orí ẹ̀ ti burú. Ọmọkùnrin yìí ń pè mí sákèsí ibi tó ti sọnù ni. Ó yẹ kó rí i pé òdodo mò ń bá ẹ sọ. Ìwà Muyideen Àjàní Bello yẹn, wọ́n mọ bá wí o. Ó yẹ kó rí i pé ọmọkùnrin yìí ń pè mí sí, kó máa sọ fún àwọn ọmọ ẹ pé ọmọ yìí ń pè mí sódodo ni. Ó ti sọnù, ó ti wà lórí, ó ti dẹni òfò, orí ẹ ti yí. So ti gbọ́? Ó yẹ kó máa sọ fún àwọn ọmọ ẹ pé, ah, mo ti, ó ti dẹni òfò, ọmọkùnrin yìí ń pè mí sódodo ni. N tí yẹ kó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ó wàá rí yẹn sọ, ó wàá rí yẹn sọ fáwọn ọmọ ẹnu lé pé ó ti sọnù, ó ti dẹni òfò. Ó wá ń dẹ àwọn ọmọ ẹ, wọ́n á bú èmi. Ó ò lè dá wọn lákẹ́ pé fídíò tó ṣe yẹn, lọ delete ẹ̀. Òdodo lọmọkùnrin ń bá mi sọ, ó ti dẹni òfò. Ó lè sọ fún, ó sọ fáwọn ọmọ tí àwọn ọmọ wa bẹ́ bọ́ta, wọn bú èmi. Tí n bá bú wọn, kí n má jèrè ìwọ gangan ni wo wàá gba ìkó ní ọwọ́ mi. Bàbá ẹni tó lè gbà ẹlẹ́ òsì àbórí ẹ yìí. Ìwọ Muyideen Àjàní Bello, ọmọ báwí o, máa kó bu ẹ mọ̀ pé o ti ní Parkinson ní, wàá máa gbọ̀n. Ọgbọ́n tí mo wí, wàá máa gbọ̀n, temperature á high. Sọtí mò ń bọ̀ abẹ. Gbogbo fídíò tó ń ṣe tó máa ń bú àwọn ìjọba, ṣé Islam fọwọ́ sí? Muyideen Àjàní Bello, gbogbo fídíò òṣì tó ń ṣe tó máa ń wọnú stúdíò, ṣé Islam fọwọ́ sóṣì tó ń ṣe? Òṣì, gbogbo fídíò òṣì tó ń ṣe yẹn, ṣé Islam fọwọ́ sí? Gbogbo àwọn fídíò lórí burúkú tó máa ń ṣe tó máa bá ìjọba Abacha, tó máa bújọba, ṣé Islam fọwọ́ sí? Ó ń dùn wá pé n tíjọba ń ṣe fún wa ò dáfẹ́. Ṣé ọ̀nà tí Islam ní kò gbà ló fi ń ṣe wáàsí yẹn? Ò ní làákàyè lórí. Muyideen Àjàní Bello, òṣì ló ń ṣe. Ẹlẹ́bọ ni kò lọ dojúkọ ìjọba. Ṣé bó ṣe ní kò pè sákèésí nìyẹn? Òṣì ló ń ṣe. Ó yàtọ̀ sáwọn ìmáàmù Ọ̀fà, àwọn akéwògbà góòlù. Òṣì kọ́, òṣì kọ́ náà ní gbogbo ìjọ ṣe. Wàá blame rẹ̀. Mọ́ ń bọ̀. Irú ọmọ ẹgbẹ́ wọ́ta ó lè tí wọ́n lọ́wọ́ pé ẹ́ ó ló ń bu ẹni tó ń pè mí tó dodo.